I am DSP Oluseyi Babaseyi, the Police Public Relations Officer, Ogun State Police Command. And here I am with Mr. Kowi Oloyede, age 25, who was arrested by the Atan-Ota Division of the Ogun State Police Command for creating and circulating a false TikTok video alleging that bandits had invaded Atan-Ota area. Upon gathering this information about the suspect, he was brought in for questioning, and the suspect confessed to creating this content solely to gain followers, traffic, and social media engagement. And preliminary findings showed that the publication was false, misleading, and capable of causing fear, panic, and disturbance of public peace. The matter, as you know, is the matter in question is governed by the Cybercrime Act of 2015 and also other extant laws that cover Nigeria and Ogun State in specific. But before we go on, I will have to hear from the suspect to hear his own side of the story. Please, can you tell us what is your name, your full name, your occupation, and your age?
My name is Kowi Oloyede. Mo jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàràgùn ní Ogun State. Iye ọmọ ọdún mi ni ọmọ 25 years.
You said he's 25 years old. I said, what's your occupation?
I understand.
Hmm?
No understand.
Which work you dey do?
Okay.
Which work you dey do?
I'm fashion design.
Okay, it's a fashion designer. That means you are a tailor.
Yes.
Okay. So, are you the owner of that TikTok account that was created to post the content about the bandit presence in Atan-Ota? Now you get that account, the TikTok account.
Yes. Yes, na me get.
Wetin be the name on top the account?
Nice boy.
Nice Boy.
Yes.
When did you create that account?
Mo create account yẹn fún iṣẹ́ mi gangan ni mo create ẹ̀ fún.
When? When?
Ní January 2026.
He said he created the account for his work, but the account was created in January 2026. So where did you get that information that bandits were attacking Atan-Ota? Where you get that information? Where you post for that video? You get any information where they write, where you post for the video?
Mi ì gbọ́ information láti ibi kankan. Mo ń tẹ fóònù mi ní ọjọ́ yẹn, mo ń ránṣọ lọ́wọ́ ní shop. Bí mo ṣe ń ránṣọ lọ́wọ́, mo wá ń tẹ fóònù mi. Tí mo ṣe ń tẹ fóònù mi, mo fi rí àwọn kíní sound pé àwọn kíní sound bandit yẹn. Tí mo lọ wọnú page yẹn, mo rí pé àwọn èèyàn wọ́n ń lo sound yẹn. That is why tèmi náà tí mo fi lo sound yẹn náà, pé kémi náà lè fi gain followers, pé torí ibì kan náà ni àwọn Peller ti bẹ̀rẹ̀, pé kémi náà, mi ì lè sọ díẹ̀ pé Ọlọ́run lè ti bẹ̀rẹ̀ ràn mí lọ́wọ́ ni mo ní kí n ṣe, mi ò mọ̀ pé nǹkan tó máa padà affect mi.
Okay, that means there was no information about any bandit attack in Atan-Ota.
Yes, sir.
Then you were in your shop, according to what you said in Yoruba, that you just saw it on TikTok, that people were using that sound, that gunshot sound, to make videos and they are getting followers.
Yes. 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 Yes, sir.
And you decided that, let me try it too, using that sound
Yes, sir.
to go and make a video. So after deciding, what did you now do? Wetin you go do for that bush? How you get to that bush? The explain am to every make I hear.
Ọlá pé àwọn tí wọ́n lo sound yẹn, inú igbó làwọn náà ti lọ ti ń ṣe, ìmíì ṣe nínú ilé, ìmíì ṣe nínú àwọn inú àdúgbò, àwọn míì ṣe nínú igbó. Èmi náà ìgbà tí mo wá rí àwọn kan tó jẹ́ pé inú igbó lọ́ ti sábà ṣe jù, mo wá lọ sẹ́yìn ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi yẹn, bush dẹ̀ wà ní ẹ̀yìn ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi yẹn. Mo wá lọ síbẹ̀, ibẹ̀ mo ti ṣe fídíò yẹn.
So he's trying to say that he got inspiration to use the sound from what people have used the video for on TikTok. So he saw some people using the bush to do their own, some people doing it in normal places. But he decided that since he has bush behind his shop, that he should use that bush to do his own video. So as you enter the bush, who followed you and who helped you make you do the video?
Àwọn àbúrò mi, àwọn bíi Àwọn ọmọ yẹn wọ́n ń gbé ní tòsí ọ̀dọ̀ mi, ṣùgbọ́n ilé ọ̀dọ̀ mi ló ń gbé. Àwọn ọmọ yẹn wọ́n máa ń lọ travel, wọn kọ́ṣẹ́, ṣùgbọ́n àwọn ọmọ yẹn máa ń stay sọ́dọ̀ mi tó bá ti dé láti ibi iṣẹ́. Ọ̀dọ̀ mi ló ń sùn, mo kàn help wọn dé wọ́n kàn máa sùn ọ̀dọ̀ mi.
Okay, that means you are the one that took them to do the video for you.
Yes.
They don't know anything about it.
Yes.
So as they did the video for you, which of the videos are you talking about?
Ti bandit tí ìbọn wà nù.
Okay. They are the ones that helped you do that one. What of the one that you were with one man inside the video that you were kneeling down? What happened?
Ìyẹn mo ìgbà tí mo post ti bí tí mo post tí mo lo sound ẹ̀ ní TikTok yẹn, tí mo rí, tí mo ní mo rí sound ẹ̀ tí mo post yẹn, mo rí pé nígbà tí mo post ẹ̀, mo ní followers, mo dẹ̀ ní like, mo ní comment táwọn èèyàn béèrè lọ́wọ́ mi pé ṣé ó real. Mo dẹ̀ sọ fún wọn pé kò real o, pé èmi kàn fi ṣe content ni o. Ọjọ́ kejì ẹ̀, mo wá rí pé ìgbà tí ìyẹn go viral pé kí n tún try.
Which day? Which day was the first one?
Monday.
So that means, let me explain what you said to people. That when you finished doing that first video, that you saw that the sound, that gunshot sound and the video that you were saying that there was bandits under, the thing went viral.
Go viral.
So you had more inspiration to do another one.
Yes.
When people were now asking you whether the video is true, what did you told them that it was content, you were just trying to fake everything.
Yes.
Is that what you said? That's what So the second video explained how you did it.
Yes. Yes. Ìkejì yẹn, ìgbà tí mo rí pé yẹn ó fún mi ní morale láti ṣe, mo wá lọ, mo wá rí Fúlàní yẹn, ó wá ń charge lọ́dọ̀ mi. Ó máa ń wá sí compound yẹn, compound shop mi yẹn, ó máa ń da màálù wá síbẹ̀. Ìgbà tí mo rí pé àwọn màálù yẹn tí wọ́n ń jẹun nínú compound yẹn, mo kàn tún wá rò pé à, kí n tẹ̀ tún wò díẹ̀ pé tí bá tún ṣe mí, bíi pé mo lọ jí kan nínú ọgbà Fúlàní yẹn, bíi pé ọgbà ẹni pé mo lọ jí kan, bíi pé ó fẹ́ mú mi, pé kí n kàn tún lò yẹn bẹ́ẹ̀. Ìgbà tí mo wá bá Fúlàní yẹn sọ, ó wá lóun ò lè ṣe. Ìgbà tó wá sọ pé òun ò lè ṣe, voice ẹ̀ jẹ́ ti jáde tó sọ pé kí èmi díẹ̀ ti kúnlẹ̀. Ó wá sọ fún mi pé kí ló ṣe eléyìí tó kúnlẹ̀, kí ìwọ kó dìde jọ pé kíní. Ìgbà tí mo wá rí tí ó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀, sound yẹn torí àbúrò mi ti wá ṣe fídíò yẹn lẹ̀. Sound yẹn, mo wá rí pé sound ohun tó lò yẹn, ṣùgbọ́n kò wá okay. Nígbà bíi pé kíní, mo wá post ẹ̀, ìgbà tí mo post ẹ̀, mo rí pé sound yẹn ò dáa, mo wá delete ẹ̀. Mo wá delete yẹn ló fi wá pa ẹyọ kan yẹn lórí fóònù.
So what he said was that the next video he did, where there was a man that he was laying down in front of, that he was trying to persuade the man to join him in doing a video with his cows at the background. But the man said he's not part of anything and everything. So he was trying to beg the man, he knelt down. So the man was now asking, why are you kneeling down? Why are you kneeling down? As those actions were happening, his brother was still recording. And that is what made him to use that position and posture him and the other man were in to do a video again, for a follow-up video, making it look like he was kidnapped. But he acted on his own to do that without the consent of the man. The man, he was thinking that he did not accept to be part of any video. That's what you said. Am I correct?
Yes, sir.
So next, after posting all this, did anybody sponsor you or motivate you to do this content? Before and after?
Ìgbà tí mo ṣe tán, tí ẹlòmíì tí mo fi wọn èèyàn kan níbi side ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi, wípé àwọn nǹkan tí mo ṣe ni, ẹni yẹn wò, ẹni yẹn wá ní, "À, ó tiẹ̀ ti ní followers gan," pé à, wípé tó bá jẹ́ pé àwọn nǹkan míì tí àwọn èèyàn máa post pé àwọn èèyàn ò ní follow ẹ̀, wọn ò ní ṣe kíní kan pé à, wípé tí mo ṣe yìí, wípé tó bá tún rí mi tó tún lè, ẹni yẹn kàn sọ pé, bá pé tíyàn ṣe máa ń di, tọ́nà ṣe máa ń gbìyàn dìde nìyẹn. But tẹ́ni yẹn ṣe sọ fún mi, èmi ò, torí mi lè, èmi tẹ̀ tó wò pé díà pé nǹkan tó dà, mi ò mọ̀ pé nǹkan tó dà ní. Ẹni yẹn náà kọ́ wò pé à, kíní yẹn pé ó sáré fún mi ní followers, ó dẹ̀ fún mi ní like, lòun náà kọ́ fi rò sọ pé à, pé tí bá tún try mi tó máa wà okay jù eléyìí lọ, mo tún lè ní followers ju báyìí lọ. Kó tó di ọjọ́ yẹn gangan, gangan, gangan tí mo wá kúrò torí mo lọ ra òwú ni, tí mo wá kúrò níbi ọ̀dọ̀ ẹni yẹn, kò pẹ́ làwọn ọlọ́pàá dé ló wá mú mi.
So he said, I asked him who motivated him or before and after. So he said when he did the video, somebody saw him, your neighbor.
Yes.
His neighbor saw him as since you have done this kind of video and it is getting like, you don't know, even God can help you from this thing that you get more followers. And that's what he motivated him to Want to do more. But he said he did not know that those things he was doing was wrong, creating panic. But also should note is that how many followers did you have before you did the video, and how many followers did you have after you did the videos?
Ìgbà tí mo fẹ́ tí mo ní 60 followers, but now mo ti ní almost 1K, ó ti ju 1K gan lọ.
He said before he did that video, he had 60 followers. But after he did those videos, he had over 1,000 followers. And after having your 1,000 followers, what were your other intentions?
Inú mi dùn, inú mi dùn pé mo ní followers gan. Inú mi dùn, mi mọ̀ pé inú mi dùn pé mo ní followers. Tínú mi dẹ̀ ṣe dùn, òun ló fún mi ní gut láti fẹ́ ṣe ìkejì yẹn, ṣùgbọ́n ìkejì yẹn ò dáa. Mo ṣe delete yẹn, mo wá fi fẹ́ ẹ̀kan yẹn lẹ̀. Ní like mi fi pọ̀ gan. Torí like mi ti wọ bí almost bí 8,000. Like The Yes.
On that second video? First video? So what he said that when he did the first video and he was very happy that his followership was increasing, he was motivated to do the other one. He was happy, not knowing that his happiness is causing panic in Atan Ota and in the general environs of Ogun State. But do you know that people were panicking due to your video?
I don't know. Mi mọ̀ pé.
Nobody was asking you that, there's problem in Atan Ota because of the video.
Kò sẹ́ni tó sọ Anybody ò mi rí anybody. Tó bá yẹ kó sọ fún mi ni màá ti delete ẹ̀. Mi ì rí anybody sọ fún mi, anybody.
So that means you are causing panic happily, and you do not know the effect of your actions. Am I correct?
Yes. Mi ì rí ẹni sọ fún mi pé fídíò yẹn ò dáa. Tó bá yẹ mo rẹ́ni sọ fún mi pé fídíò yẹn dáa ni màá ti delete ẹ̀.
This is so afterwards you found out that what you did was wrong. That following clouds and followership, you have caused some people high BP by what you did. Do you know that?
Yes.
So, thank you very much. This is a warning to content creators and actors, and to be very cautious in what we do, and also to not cause panic in the community, the society in general, because one action or inaction by a person can rub off on the whole community or the whole state. It's a caution. And further to say, further investigations revealed that the alleged video of reports of banditry and kidnapping that was done by Mr. Kori Oloyede, age 25, were false and misleading, and he confessed to the false nature of these videos he did. And his confession states simply that he did it for followership and he was doing it to be a content creator. He was copying some other people that are being content creators in their own niches. So it's a call to all of us to be very cautious in what we do. As content creators they should do things within the ambit of the law and not cause panic, because they're trying to create clouds for themselves. And it's just it's worthy of note to inform the general public that Ogun State Command have acted credibly against kidnapping, as we don't have any victim in custody as we speak, as every kidnapper that collected ransom have been neutralized and the ransoms recovered, and every victim that was in custody has been released or rescued by the Ogun State Command under the leadership of CP Bode Ojajuni, PSC FCSS MNIPR. We thank the Inspector General of Police, Olatunji Rilwan Disu, PSC Daga, NPM, for his technical support and all-round support in helping the command achieve its aim of protection of lives and property. Thank you very much.